Èyí lé o, àwọn alága kanṣu Ogun fi ẹ̀sùn bàǹtàbanta kan Dàpọ̀ Abíọ́dún. Igbe akòrówó tó tọ́ síjọba ìbílẹ̀ wa gbà láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ní alága kanṣu ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East, Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀ ń pa káàkiri ìlú báyìí o. Ó ní gbogbo owó tó ń ti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa tó yẹ kó dé sọ́wọ́ àwọn alága kanṣu gbogbo ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún ń gbẹ́sẹ̀ lé, tí yóò sì ṣẹnu mẹ́rán bí ẹni pé owó kankan kò bọ́ sí i lọ́wọ́ rárá. Yàtọ̀ sówó táwọn aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ wa fi ń ṣọwọ́ sáwọn ìjọba ìbílẹ̀ gbogbo tí gómìnà náà ń jókòó lé mọ́lẹ̀, ó ní kò fún àwọn ní ìdá 10 lára owó orí tí wọ́n ń pa nípínlẹ̀ ọ̀hún rárá. Èyí àtàwọn ohun mìíràn ní ọ̀nàrẹ́bù ọ̀hún ló ṣokùnfà bí ẹgbẹ́ òṣèlú APC kò ṣe ṣe dáadáa láwọn ibì kọ̀ọ̀kan lákòókò ètò ìdìbò gbogbogbò tó wáyé nípínlẹ̀ náà láìpẹ́ yìí. Nínú lẹ́tà kan tí ọ̀nàrẹ́bù Adédayọ̀ kọ sí gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2023 yìí, èyí tí ẹ̀dà rẹ̀ tó àwọn oníròyìn lọ́wọ́, ní ọ̀nàrẹ́bù ọ̀hún ti ní owó tíye rẹ̀ lé ní bílíọ̀nù 10 náírà, 10.8 billion, tíjọba àpapọ̀ ilẹ̀ wa fi ṣọwọ́ sáwọn alága kanṣu ní ìpínlẹ̀ náà ní gómìnà Dàpọ̀ gbẹ́sẹ̀ lé, tí kò sì sọ̀rọ̀ kankan nípa rẹ̀ látìgbà tí owó ọ̀hún ti dé àpò rẹ̀. Ohun aburú tó wà nínú ìṣàkóso ìjọba Dàpọ̀ ni pé ṣe ló ń fowó ìjọba ìbílẹ̀ tó ń dé sápò rẹ̀ jẹ wá níyà gidi. A kò rówó lò láti fi ṣiṣẹ́ ìdàgbàsókè kankan rárá láàrin ìlú tiwa. Èyí wà lára ohun tó mú ká fi sọ ìbò nù láwọn agbègbè kọ̀ọ̀kan lákòókò ìdìbò tó wáyé gbẹ̀yìn yìí. Ìdí tá a ṣe kọ lẹ́tà pàtàkì ọ̀hún sí Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ni pé a gbàgbọ́ pé ẹnu rẹ̀ tọ̀rọ̀ dáadáa nípa ọ̀rọ̀ òṣèlú ilẹ̀ wa. À ń fẹ́ kó ràn wá lọ́wọ́ láti bá gómìnà Dàpọ̀ sọ̀rọ̀ kó lè fún wa láwọn owó gbogbo tó tọ́ sí wa ní kíá. Láti ọdún 2 sẹ́yìn tá a ti dépò alága kanṣu la kò ti rówó kankan gbà látọ̀dọ̀ ẹ̀. Kò sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ làwa pàápàá kò lè ṣiṣẹ́ gidi kankan sáàrin ìlú rárá báyìí. Owó tó ń ti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ wa wá tó yẹ kó máa ṣàn dé ìsàlẹ̀ lọ́dọ̀ àwa alága kanṣu gbogbo gẹ́gẹ́ bí ohun tí òfin 1999 sọ ní Dàpọ̀ jókòó tẹ̀ mọ́lẹ̀ báyìí. Bákan náà ni kò fún wa ní ìdá 10 tí wọ́n ń rí nínú owó orí tó ń wọlé sápò ìjọba ìpínlẹ̀ Ògùn rárá. Àwọn ará ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East nílò ojú ọ̀nà tó dáa láti máa rìn, pàápàá jùlọ àwọn olùgbé ìgbèríko gbogbo. A nílò omi ẹ̀rọ, a nílò ilé ìwòsàn tíjọba ìbílẹ̀, ìyẹn Primary Health Center. Bákan náà la tún nílò ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ láàrin ìlú wa. A kò lè ṣe àwọn ohun wọ̀nyí rárá bí wọn kò bá fún wa láwọn ẹ̀tọ́ wa gbogbo. Láti nǹkan bí ọdún 2 sẹ́yìn ni mi ò bá ti kọ lẹ́tà ọ̀hún o, ṣùgbọ́n mi ò mọ ohun táwọn kọ̀ọ̀kan máa sọ nípa mi ni. Bẹ́ẹ̀ ni Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀ ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.